To the world, ó milẹ̀ títí, ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́ àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn, ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Daddy àti mummy, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.
Bẹ́ẹ̀ ni o, iléeṣẹ́ QH Radio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana, ibẹ̀ náà la wà tí a ti ń kàn sí yín wípé ẹ tún kú dédé àsìkò yìí. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ alára wa, gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ wa, ẹ̀yin tó jẹ́ pé ní gbogbo ìgbà tí a bá ti ń jáde wá sórí àgbàgbé ńṣe náà lè máa wà bẹ́ẹ̀ fún wa. Ẹ gbọ́, kí ni ìdí tí wọ́n fi sọ pé wọ́n arrest Peter Obi nílùú London? Kí ni nǹkan tí ó ṣẹlẹ̀ tí wọ́n fi sọ pé Peter Obi wọ́n arrest ẹ̀? Àwọn kúlẹ̀kúlẹ̀ àwọn ọ̀rọ̀ kan ń bẹ tó jẹ́ pé ó jáde tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sì tún ń lọ mọ́ nǹkan míì. Ṣé ẹ mọ̀ pé lọ́pọ̀lọpọ̀ ìgbà tí ìṣẹ̀lẹ̀ bá wáyé ló jẹ́ pé oríṣiríṣi ni ojú tí àwọn èèyàn máa fi ń wò ẹ̀? Tí ìṣẹ̀lẹ̀ bá dé ṣẹlẹ̀, àwọn tí ọ̀rọ̀ ṣẹlẹ̀ sí nìkan àtàwọn mọ̀lẹ́bí àtàwọn tó súnmọ́ wọn nìkan ló máa bára wọn kẹ́dùn. Kí ni ìdí tí Peter Obi tán fi ní wọ́n arrest ẹ̀ nílùú London? Ọ̀rọ̀ ńlá gbà tó jẹ́ pé ó gbà kí gbogbo wa kájọ ronú jinlẹ̀ lórí ẹ̀ ni. A máa wá tú pẹrẹpẹrẹ ọ̀rọ̀, a máa ṣàlàyé gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀, tá a sì máa mú àwọn ìròyìn ọ̀hún eléyìí tí ó jáde wá fún yín. Ṣùgbọ́n kó tó di pé a lọ, gbogbo ìgbà la máa ń tẹnumọ́ fún yín wípé níbi tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan ti ń wò wá, tí wọ́n ń kan sára sí iṣẹ́ ọpọlọ, bẹ́ẹ̀ ni àwọn iléeṣẹ́ míì ni wọ́n dúró wípé lójú àwọn, a gbọ́dọ̀ máa gbé iléeṣẹ́ àwọn lárugẹ, ká dẹ̀ máa polówó ọjà táwọn ń tà. Ìdí nìyẹn tó fi jẹ́ pé ká tó tẹ̀síwájú, a gbọ́dọ̀ gbìyànjú ká fẹsẹ̀ yà sọ́dọ̀ àwọn onígbọ̀wọ́ ètò, iléeṣẹ́ Sell Property, tó jẹ́ pé property òun làwọn ń tà ní orílẹ̀-èdè Ghana ń bí. Ìyẹn fún àwọn èèyàn tó jẹ́ pé bóyá wọ́n wà lókè òkun tí àwọn náà rò pé látàrí insecurity tó ń ṣẹlẹ̀ ní apá ọ̀dọ̀ wa lọ́hùn, tí wọ́n fẹ́ darapọ̀ máwọn èèyàn tó ti ń ra property sí Ghana, níwọ̀n bàgbà tó jẹ́ pé Ghana ò jìnnà sí Nàìjíríà. Tẹ́yìn náà bá wá fẹ́ ra ilé sí Ghana, kò nílò kẹ́ ní document kankan. Tẹ́ bá ti ra ilé tí lẹ́yìn bá ti ní document, ó ti tán. Bóyá ilé tẹ́ fẹ́ rà tẹ́ máa sanwó ẹ̀ tán ni o, àbẹ́ fẹ́ ra ilé tẹ́ máa sanwó ẹ̀ díẹ̀díẹ̀, àbẹ́yìn tó jẹ́ pé fẹ́ ra ilẹ̀ tẹ́ máa fi kọ́lé, bóyá ilẹ̀ tó jẹ́ pé ẹ̀ẹ̀kan lẹ́ máa sanwó ẹ̀ àbí ilé tẹ́ sanwó ẹ̀ díẹ̀díẹ̀, iléeṣẹ́ Sell Property wọ́n ní ká sọ fún yín pé kẹ́ ẹ lọ fọkàn balẹ̀. Ẹ já gbọ́ polówó wọn. Lẹ́yìn polówó, kí n fún yín ní fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ yẹn ká tó wá tẹ̀wájú. Ẹ ṣeun.
Hey, hey! Sell Property ti kóre dé o. Ìròyìn ayọ̀ rèé fún gbogbo ẹni tó wù lọ́kàn láti ní ilẹ̀ lórílẹ̀‐èdè Ghana tẹ́sí máa rówó dọ́là lóṣooṣù. Ǹjẹ́ ẹ̀yin fẹ́ ralẹ̀ pẹ̀lú ìwé tó pé pérépéré láti kọ́lé sí láì ní wàhálà ọmọ onílẹ̀ kankan nínú? Ẹ má fòyà, iléeṣẹ́ Sell Property ní kẹ́ ẹ kàn sí. Ǹjẹ́ ẹ̀yin fẹ́ ṣèdókòwò ilẹ̀ tẹ́sí máa rówó lọ́dọọdún, àbí ìdókòwò ilẹ̀ tí yóò mú káyé rọrùn fáwọn ìran tó ń bọ̀ lẹ́yìn? Iléeṣẹ́ Sell Property ló mójúlẹ̀ jẹ́ abẹ́ ṣe ṣe. Ẹ kò tán síbẹ̀, bẹ́yìn bá ń jàrán kan láti wá sórílẹ̀‐èdè Ghana tẹ́ nílò ilé ìtura láti sùn sí pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ àti mọ́tò ọlọ́yẹ tí ó máa gbé yín káàkiri ìlú, ẹ kàn sí wa nílé iṣẹ́ Sell Property. Bẹ́yìn bá wá nílò ilé ọlọ́ràá láti fi dáko aládàá ńlá pẹ̀lú èrè tabua, ẹ̀yin náà ẹ kàn sí wa ní Sell Property. Àwọn ilẹ̀ tá à ń tà fini lọ́kànbalẹ̀ débẹ̀ confam ní bẹ́ẹ̀ sì lówó wọn ò gara pẹ̀lú àwọn document tó pé pérépéré láì ní bayobayo nú. Káàkiri orílẹ̀-èdè Ghana la nílẹ̀ sí. Ó yá, ẹ̀yin náà ẹ gbéra tán, ẹ kàn sí iléeṣẹ́ Sell Property Limited tó wà ní Street 1, Highway Junction, Lakeside Estate, Botwe, Ghana. Ẹ pè +233 5981 4333 tàbí +233 548209009. Ẹ tún lè kàn sí wa lórí ìtàkùn ayélujára www.sellpropertypro.com. Ẹ bá wa dọ̀rẹ́ lórí Instagram àti Facebook @sellproperty. Sell Property.
Ilé-iṣẹ́ tó ṣe é fọkàn tán.
Bó ṣe jẹ́ òun nìyẹn. Iléeṣẹ́ tó ṣe é fọkàn tán òun ní iléeṣẹ́ Self Property. Ẹ wá jẹ́ kí n fún yín ní fóònù nọ́mbà tó jẹ́ ti ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ yẹn gangan, kẹ́yìn náà pé òun kẹ́ bí wọ́n léèrè ẹ̀ nípa nǹkan tẹ́ bá fẹ́ mọ̀ nípa property ní Ghana. +233 548 209 009, +233 548 209 009, +233 548 209 009. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹgbọ́n nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +233 548 209 009. Bó ṣe jẹ́ nìyẹn. Bákan náà, ẹ má gbàgbé iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel, iléeṣẹ́ alálàájì tó jẹ́ pé àwọn máa ń kó àwọn èèyàn rin ìrìn àjò lọ sí orílẹ̀-èdè Saudi Arabia, pàápàá jùlọ fún ẹ̀yin tẹ́ fẹ́ ṣiṣẹ́ hajj tọdún 2023, ẹ̀yin aláàjì tuntun, alájà tuntun tẹ́yin náà fẹ́ lọ di aláàjì lọ́dún 2023. Ẹ má wulẹ̀ dára yín láàmú, especially gbogbo ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó, ẹ̀yin tẹ́ wà ní diaspora. Ẹ tètè pè wọ́n níléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel, nítorí pé iléeṣẹ́ Kiblatain fúnra wọn náà, Canada ní head office tí wọ́n náà wà, wọ́n dẹ̀ tún ní branches ní Nàìjíríà. Ẹ̀yin tẹ́ ẹ̀ ti pè wọ́n tẹ́lẹ̀, tẹ́ ti make enquiry, inú oṣù kẹfà ọdún òun ní àjì tọdún yìí máa bọ́ sí. Ẹ má gọra yín, ẹ má pẹ́ jù lórí ẹ̀. Ṣé ẹ ti rí i pé ọjọ́ ti lọ, ọjọ́ ti súnmọ́? Wọ́n ní kẹ́ ẹ tètè wá máa sanwó yín díẹ̀díẹ̀. Ẹ já gbọ́ polówó tiwọn náà. Lẹ́yìn polówó wọn, kí n fún yín ní fóònù nọ́mbà yín tó ní iléeṣẹ́, káwá tójú bọ inú ìròyìn tá a gbé wá gangan. Ẹ ṣeun, ẹ kú kalẹ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2 òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn. Fóònù nọ́mbà tí wọ́n rèé iléeṣẹ́ Kiblatain: +1. Ẹ gbọ́ nọ́mbà yẹn dáadáa o. Nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ Kibla, iléeṣẹ́ alálàájì ti Kiblatain fẹ́ yìí tẹ́fẹ́ lọ Mọ́kà nìyẹn: +1 780 680 2184, +1 780 680 2184. Ẹ gbọ́ nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +1 780 680 2184. Bó ṣe jẹ́ òun nìyẹn. Ẹ wá já lọ lórí ìròyìn gangan gangan gangan. Ǹjẹ́ ẹ mọ̀ pé oríṣiríṣi àwọn ọ̀rọ̀ òun ló ti lù jáde, tí ó dẹ̀ jẹ́ pé oríṣiríṣi ọ̀rọ̀ ni àwọn èèyàn ń sọ jáde? Èyí ló máa mú ẹ̀kúnrẹ́rẹ́ àwọn ìròyìn eléyìí tó jẹ́ pé mo máa kà, ẹ̀kúnrẹ́rẹ́ àwọn ìròyìn eléyìí tó jẹ́ pé mo máa fi tó yín létí, òun ló fà á tí a fi máa tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀. Now, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló mọ̀ pé ẹni tó díje du ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party, ìyẹn Peter Obi, bí ẹ̀yin ò bá gbọ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló gbọ́ tí wọ́n sọ pé àwọn immigration, wọ́n ní wọ́n tàbùkù. Tàbádẹ́ sọ pé wọ́n tàbùkù, ìyẹn ni pé bí ìgbà tí wọ́n bà ojú èèyàn jẹ́. Wọ́n láwọn immigration nílùú London, wọ́n ní wọ́n tàbùkù Peter Obi. Ìdí rèé o tí UK immigration tí wọ́n fi tàbùkù Peter Obi kí wọ́n tó tì mọ́lé fúngbà díẹ̀. Ibi tí mò ń lọ ni pé wọ́n ní nígbà tí wọ́n mú Peter Obi, wọ́n ní kódà wọ́n tún tì mọ́lé fún àsìkò díẹ̀ kó tó di pé wọ́n yọ̀ǹda rẹ̀ padà. Ẹ̀rọ kan wá sọ pé ǹjẹ́ ó ṣeé ṣe ká sọ pé ẹgbẹ́ òṣèlú kan ló lọ lé ambush kan síbẹ̀, àbó ṣeé ṣe ká sọ pé bóyá ẹgbẹ́ òṣèlú kan mọ̀ nípa Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí Peter Obi yẹn, ìdáhùn tó jẹ́ mọ́ táwọn èèyàn sọ ni pé rárá, kò rí bẹ́ẹ̀. Bí àwọn kan ṣe sọ pé kò rí bẹ́ẹ̀, bẹ́ẹ̀ làwọn kan sọ pé bó ṣe rí gangan nìyẹn. Ṣùgbọ́n wọ́n ní nǹkan tí ò bá yé èèyàn, ó yé Ọlọ́run Ọba. Ẹ wá jẹ́ ká fún yín ní ẹ̀kúnrẹ́rẹ́. Ìròyìn ọ̀hún ló sọ pé ẹni tó jẹ́ olùdíje fún ipò ààrẹ fún ẹgbẹ́ òṣèlú Labour Party, ìyẹn Peter Obi, wọ́n ní òní wọ́n sọ pé àwọn òṣìṣẹ́ tó ń rí sí wọléwọ̀de ẹrù àti èrò ní ilẹ̀ UK, wọ́n ní wọ́n yájú sí o. Yíyájú tí wọ́n dẹ̀ yájú sí ẹ̀, wọ́n ti ẹ̀ rò pé ẹni tó díje dupò ààrẹ ni. Wọ́n ti ẹ̀ rò pé tó bá jẹ́ pé ó lọ jáwé olúborí, òun ni ò bá jẹ́ ààrẹ lọ́wọ́lọ́wọ́ bá ṣe ń sọ̀rọ̀ yìí. Wọ́n láwọn immigration wọ́n tẹ ojú Peter Obi mọ́lẹ̀ láì tiẹ̀ wo ipò eléyìí tó wà. Bákan náà ni wọ́n tún ti Obi mọ́lé fún ìgbà díẹ̀ kí wọ́n tó tú sílẹ̀. Ẹni pé tẹ bá ṣàkíyèsí ọ̀rọ̀ yìí fẹ́yìn tẹ́ bá ti gbọ́, wọ́n ní mímú tí wọ́n mú Obi ní Heathrow Airport ní London ní UK, wọ́n ní wọ́n tún tì mọ́lé fúngbà díẹ̀. Lẹ́yìn ìfọ̀rọ̀wánilẹ́nuwò ni wọ́n tún túlẹ̀. Ọ̀rọ̀ pọ̀ gan bẹ́ẹ̀ o, ṣùgbọ́n pọ̀lọpọ̀ àwọn èlò kọ́kọ́ ti gbé ọ̀rọ̀ yẹn káàkiri pé à ṣé kò ń ṣe pé bóyá àwọn ẹgbẹ́ òṣèlú kan ni wọ́n lọ lè dí àpòpọ̀ pẹ̀lú àwọn ìjọba UK. Làwọn kan ní à òyìnbó kì í ṣe tiwọn bẹ́ẹ̀, pé bóyá ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ gangan. Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ n tún mú láti bí. Bákan náà ni wọ́n tún ti Peter Obi mọ́lé fún ìgbà díẹ̀ kí wọ́n tó fi sílẹ̀. Ìṣẹ̀lẹ̀ yìí ni wọ́n sọ pé ó wáyé lásìkò tí gómìnà tẹ́lẹ̀ nípínlẹ̀ Anambra náà tí ó tẹkọ̀ létí lọ sílùú London fún ti ọdún àjíǹde. Wọ́n lẹ́ni tó jẹ́ olùdarí ètò ìpolongo fún ìbò ààrẹ fẹ́gbẹ́ òṣèlú Labour, Dìran Onífádé, òun ló ṣiṣọ́ lójú ọ̀rọ̀ yìí fún àwọn akọ̀ròyìn nínú àtẹ̀jáde kan eléyìí tó fi síta. Àtẹ̀jáde náà ló sọ pé ní pápákọ̀ òfurufú Heathrow eléyìí tó wà ní ilẹ̀ UK ní ìṣẹ̀lẹ̀ náà ti wáyé. Ó fi kún wípé ṣe ni àwọn òṣìṣẹ́ immigration náà tí wọ́n tún gbé olùdíje sí ipò ààrẹ náà lọ sí àhámọ́ lẹ́gbẹ̀ẹ́ kan. Onífádé ní ṣe ni wọ́n tún fi ọ̀rọ̀ wá Peter Obi lẹ́nu wò, tó sì dàbí ẹni wípé èèyàn kan ó ti ń díbọ́n bíi Peter Obi nílùú London. Tẹ́ bá ṣàkíyèsí nǹkan tí wọ́n ń sọ láàrin yẹn, wọ́n ló dàbí pé èèyàn kan wà tó ti ń pretend, bóyá ó ṣeé ṣe kó jẹ́ pé ó ń lo àwòrán Peter Obi, àbí bóyá ó ń forúkọ Peter Obi lu jìbìtì lórí ayélujára, àbí bóyá ó ń ṣe àwọn nǹkan kan tó jẹ́ pé ó ń jọ bí ìgbà tí pé Peter Obi ló ń ṣe. Ẹ wá gbọ́ bí tọ́rọ̀ yẹn parí sí. Wọ́n ní kí Peter Obi kó kúrò lórí ìlà, kó sì bọ́ sí ẹ̀gbẹ́ kan fún ìfọ̀rọ̀wánilẹ́nuwò. Ó ní ọpẹ́lọpẹ́ àwọn ọmọ Nàìjíríà tó wà ní pápákọ̀ òfurufú náà bí wọ́n ṣe dìde sí ìṣẹ̀lẹ̀ yìí, òun ló gba Peter Obi lọ́wọ́ àwọn immigration tá à ń sọ yìí. Àtẹ̀jáde náà ní ìṣẹ̀lẹ̀ yìí wáyé ní ọjọ́ Ẹtì rere, ìyẹn Good Friday, lásìkò tí Peter Obi gúnlẹ̀ sí pápákọ̀ òfurufú náà, tó sì darapọ̀ mọ́ àwọn èrò tó ti tò sílẹ̀ fún àyẹ̀wò ìwé ìrìnnà wọn. Onífádé ní àsìkò yìí ni àwọn òṣìṣẹ́ náà gba àwọn kankan lọ Peter Obi, tí wọ́n sì gba Peter Obi mú, tí wọ́n sì ní kó yẹ̀bá kúrò lórí ìlà, kó sì bọ́ sí ẹ̀gbẹ́ kan náà fún ìfọ̀rọ̀wánilẹ́nuwò. Wọ́n ní ìdí tí wọ́n ṣe fọ̀rọ̀ wá Peter Obi lẹ́nu wò gan rèé, kẹwàá gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́. Nígbà tó ń ṣàlàyé ìdí tí wọ́n ṣe fọ̀rọ̀ wá Peter Obi lẹ́nu wò, Onífádé ṣàlàyé pé ọkùnrin kan tó ń díbọ́n bíi Peter Obi ló ti hùwà ọ̀daràn nílùú London. Bákan náà, ó ní afurasí náà tún hùwà jìbìtì lóríṣiríṣi lórúkọ Peter Obi. Láti ìgbà tí afurasí náà sì ti sá lọ, ṣe ni wọ́n ń wá onírúurú ìwà ọ̀daràn yìí, tí wọ́n sì ń wé nǹkan yìí tí onítọ̀hún ṣe kó tó sá lọ. Wọ́n ní wọ́n bẹ̀rẹ̀ sí ní wé mọ́ ẹni tó ń díje dupò ààrẹ lọ́rùn, ìyẹn Peter Obi. Àwọn ìgbésẹ̀ náà ló sì ń tàbùkù Obi àtàwọn ẹbí rẹ̀ pẹ̀lú àwọn Obedient Movement tí wọ́n jẹ́ alátìlẹyìn rẹ̀. Ọ̀rọ̀ pọ̀ gan. Wọ́n ní ṣe ni Peter Obi ń wọlé pé irú kí wàá ní eléyìí o, irú ìṣẹ̀lẹ̀ láabi wo òun lélẹ́yìí, báwo ló ṣe jẹ́ tó fi jẹ́ pé irú òun wà ní irú nǹkan báyìí òun ló ṣẹlẹ̀ sí. Ìròyìn míì rèé tó jẹ́ pé ìlú London yẹn, tàbí ká sọ pé United Kingdom yẹn náà, ibẹ̀ náà ni a tún ti mú wá sí etígbọ̀ yín. Wọ́n ní Meghan kò ní yọjú síbi ayẹyẹ ìfinijoyè ọba Charles o. Kí ló ṣẹlẹ̀? Ìròyìn wá jáde lẹ́kùnrẹ́rẹ́. Ó ní ààfin Buckingham, wọn ló ti kéde ọmọọba Harry Tí yóò darapọ̀ mọ́ àwọn mọ̀lẹ́bí ọba fún ayẹyẹ ìfinijoyè ọba Charles ní oṣù tó ń bọ̀. Wọ́n ní ṣùgbọ́n ìyàwó rẹ̀ kò ní lè tẹ̀lé wá síbẹ̀ o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti ń béèrè fún ọ̀pọ̀lọpọ̀ oṣù wípé ǹjẹ́ ó ṣeé ṣe kí tọkọtaya náà kí wọ́n yọjú síbi ayẹyẹ náà, ṣùgbọ́n pẹ̀lú ìkéde, gbogbo ìbéèrè ni ó jẹ́ dídáhùn. Ọmọọba Harry yóò darapọ̀ máwọn àlejò tó tó 2,000 níye ní gbọ̀ngàn Westminster Abbey lọ́jọ́ 6 oṣù karùn-ún. Èyí ni ìgbà àkọ́kọ́ tí yóò fojú hàn síbi ìdílé ọba lẹ́yìn tí ó ń gba ìwé rẹ̀ jáde. Ìwé ọmọọba Harry ló tú kẹ̀kẹ́ ọ̀rọ̀ lórí bí èdè àìyedè bó ṣe wáyé láàrin òun àti ìdílé ọba, tó sì ní èrò òun yàtọ̀ sí ti àwọn mọ̀lẹ́bí yòókù. Bí Meghan bó ṣe kọ̀ láti kópa níbi ìfinijoyè náà ni yóò jẹ́ kí àwọn mọ̀lẹ́bí gbàgbọ́ pé ó dá lórí bí rògbòdìyàn bó ṣe ń bẹ́ sílẹ̀ nínú mọ̀lẹ́bí náà, èyí tí wọ́n ní kò tí ì rí ìyanjú títí di àsìkò tí wọ́n ń kó ọ̀rọ̀ yìí jọ lọ́wọ́. Ìwé ọmọọba Harry àti sinimá kan tó gbé jáde lórí ayélujára, wọ́n ní ló ṣàlàyé bí wọ́n ṣe tàbùkù ìyàwó rẹ̀ Meghan, tó sì ní mọ̀lẹ́bí òun kò pèsè ìrànlọ́wọ́ kankan. Ọjọ́ ayẹyẹ náà ló jẹ́ ọjọ́ ìbí ọmọ Harry àti Meghan, Iyin Archie, tó ń gbé pẹ̀lú ìyá rẹ̀ ní Amẹ́ríkà. Ìròyìn sọ pé nínú àtẹ̀jáde tí Harry àti Meghan fi ránṣẹ́ sí àwọn akọ̀ròyìn, Duke àti Sussex yóò yọjú síbi ayẹyẹ ìfinijoyè ní Westminster Abbey lọ́jọ́ 6 oṣù karùn-ún, tí Duchess àti Sussex tí wọ́n sì dúró sílùú Amẹ́ríkà pẹ̀lú ọmọọba Archie àti ọmọọbabìnrin Lilibet. Agbẹnusọ fún àwọn tọkọtaya náà, wọ́n ní wọ́n sọ wípé ọ̀rọ̀ náà kò jù bẹ́ẹ̀ lọ o. Ìkéde ọ̀hún túmọ̀ sí wípé ọmọọba Harry yóò kópa nínú ayẹyẹ náà. Ìròyìn míì tó rèé lọ́wọ́ ìsàlẹ̀ tó sọ pé Ọlọ́run ọba ọlọ́jọ́ èní kó má máa ṣọ́ wa, tó bá ń ṣọ́ wa kó tó máa ṣàánú wa. Wọ́n ní ìjẹ́ yìí náà ti gbọ́ pé ní Banana Island nílùú Èkó, wọ́n mọ̀ sọ pé èèyàn ilé alájà méje kan wọ́n ló tún ti dà wó, tí àkọlé ìròyìn kan sì sọ pé a sì ń wá èèyàn kan nínú ilé tó dà wó lẹ́kọ̀ọ́. LASEMA ló sọ bẹ́ẹ̀. Ìròyìn ọ̀hún ló sọ pé kò dín ní èèyàn méje tí wọ́n mórí bọ́ nínú ilé tó dà wó lulẹ̀ lọ́jọ́rú ní agbègbè Banana Island ní Ìkòyí nípínlẹ̀ Èkó. Ní nǹkan bíi aago 5 ìrọ̀lẹ́ ọjọ́rú Wednesday ní ilé alájà méje tí wọ́n ń kọ́ lọ́wọ́ náà ló ṣàdédé wó lulẹ̀ lásìkò tí àwọn òṣìṣẹ́ ibẹ̀ tí wọ́n ń ṣiṣẹ́ lọ́wọ́. Ìròyìn ní pé àwọn òṣìṣẹ́ kan wọ́n ní wọ́n mórí bọ́ láì farapa, tí àwọn míì sì fi ara pa díẹ̀, bẹ́ẹ̀ ni àwọn míì sì tún há sí abẹ́ ilé náà. Wọ́n ní títí di àsìkò tí wọ́n ń kó ìròyìn jọ, àjọ tó mójútó ìṣẹ̀lẹ̀ pàjáwìrì nípínlẹ̀ Èkó, ìyẹn LASTMA, wọ́n ní àwọn sì ń wá èèyàn kan tó ṣeé ṣe kó jẹ́ wípé ó há sí abẹ́ ilẹ̀ náà. Ọ̀kan lára àwọn òṣìṣẹ́ ilé náà tó bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀, wọ́n ló ní orí àjà kẹfà ilé náà ni àwọn ṣiṣẹ́ dé, tí àwọn sì ń gbìyànjú àti gbé ìkeje lé lórí kí ilé náà kó tó dà wó lulẹ̀. Ṣùgbọ́n àtẹ̀jáde kan tí ọ̀gá àgbà àjọ LASEMA Olúfẹ́mi Ọ̀kẹ́ tí ó fi léde, wọ́n ló sọ pé ìwádìí ti fi hàn pé ọkọ̀ ńlá tó ń po sìmẹ́ǹtì òun ló ṣokùnfà bí ilé náà ṣe dà wó. Ọ̀kẹ́ Ọ̀sanyìntólú ṣàlàyé wípé nígbà tí ẹ̀ṣọ́ aláàbò ilé náà Anthony Ọ̀nà tí ó ka àwọn òṣìṣẹ́ tó ń ṣiṣẹ́ níbẹ̀, wọ́n ló sọ pé ó kù òṣìṣẹ́ kan tí wọ́n wá tó jẹ́ kó ṣeé ṣe kó sì wà ní abẹ́ ilé ọ̀hún. Ó ní iṣẹ́ ń lọ lọ́wọ́ láti ṣàwárí ọkùnrin náà àti pé gbogbo àwọn ohun èlò tí àwọn nílò láti fi ṣiṣẹ́ ló ti wà níbẹ̀. Ọ̀gá àgbà iléeṣẹ́ panápaná ìpínlẹ̀ Èkó Margaret Adéṣeyẹ nínú ọ̀rọ̀ tiẹ̀, ó ti ní èèyàn méje ni àwọn ti yọ tó sì jẹ́ wípé wọ́n farapa. Adéṣeyẹ ní ẹnìkan ló sì wà tó há sí abẹ́ ilé náà tí iṣẹ́ kò sì dúró láti yọ òun náà. Ṣùgbọ́n wọ́n ní ilé ọ̀hún bó ṣe dà wó, wọ́n ló dùn àwọn èèyàn gan, bẹ́ẹ̀ náà ló tó bá àwọn èèyàn lójijì. Ìṣẹ̀lẹ̀ pàjáwìrì míì tó rè tí àtúnrígbámú níbi tí ó ti ń sọ wípé àgbàrá òjò wọn ló pa ọmọ ọdún 14 kan àti ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí wọ́n tó di àwátì nípínlẹ̀ Ògùn.
Ọmọ ọdún 14 kan tó jẹ́ akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ girama wọn ló ti pàdánù ẹ̀mí rẹ̀ sínú ìjàmbá omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù ní agbègbè kan ní ìlú Ṣàgámù nípínlẹ̀ Ògùn. Bákan náà ni ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó di àwátì lásìkò tí ẹ̀kúnwọ́ omi ṣọṣẹ́ ní àwọn agbègbè bíi Àjàká, Express Junction, Ògúnyànwó, Ọláyínká àti Ìsàlẹ̀ Ojúmẹ̀lẹ̀ nílùú Ìṣàgámù ní ọjọ́ Ìṣẹ́gun Tuesday tó kọjá. Ọmọ tó bá ìṣẹ̀lẹ̀ náà lọ, wọ́n ló wọ aṣọ ilé ẹ̀kọ́ girama àgbélé gẹ́gẹ́ bí ìròyìn ṣe sọ. Àwọn tí ìṣẹ̀lẹ̀ náà ṣojú wọn ní orí ọ̀kadà tí ọmọ òun wà ní ẹ̀kúnwọ́ omi ló ti wọ́ ọ lọ. Bákan náà ni ìròyìn tó fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ọ̀pọ̀ dúkìá ẹgbẹ̀lẹ́gbẹ̀ òun ló tún sọnù nínú ìjàmbá náà ní agbègbè Mákùn tí ọ̀pọ̀lọpọ̀ ará ìlú sì farapa. Àwọn ará àdúgbò náà wọ́n kọminú pé bí nǹkan ìní àwọn èèyàn bó ṣe máa ń bàjẹ́ ní gbogbo àsìkò òjò nìyẹn o, nítorí kò sí kòtò ìdáminù eléyìí tó jágara ní agbègbè náà, ìyẹn ni pé gọ́tà wọ́n ní kò pọ̀ ńbẹ̀. Lára àwọn ará àdúgbò náà tó bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ ní irúfẹ́ ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ ó wáyé ní ọdún tó kọjá tí àwọn sì kígbàjarè lọ sí ọ̀dọ̀ ìjọba, ṣùgbọ́n wọ́n níjọba kò dá wọn lóhùn nígbà náà. Wọ́n ní àìsí ibi tí omi ò máa dàgbà kọjá ló ń fà á tí omi fi ń ya wọ ilé àwọn, tí àwọn sì rò pé nǹkan tó ṣẹlẹ̀ lọ́dún tó kọjá ó máa mú kí ìjọba tètè dìde sí ọ̀rọ̀ náà. Wọ́n ní ó ṣe ní láàánú pé ọmọ ọdún 14 ó tún pàdánù ẹ̀mí rẹ̀ lórí ìjàmbá kan náà. Kọmíṣánná fún ètò àyíká ìpínlẹ̀ Ògùn, ìyẹn Ọlá Ọ̀rẹ́sànyà, nígbà tó ṣe àbẹ̀wò síbi ìṣẹ̀lẹ̀ náà, tó ṣàbẹ̀wò síbi tó ti wáyé, ló sọ pé àwọn gbọ́dọ̀ tètè ṣe àyẹ̀wò ìwé ìlànà bí àwọn ṣe ń kọ́ ilé tó ti pọn dandan báyìí. Ọ̀rẹ́sànyà ó ké síjọba àpapọ̀ láti ran ìpínlẹ̀ Ògùn lọ́wọ́ lórí àjálù ọ̀hún. Ó níjọba ìpínlẹ̀ Ògùn náà yóò gbé ìgbésẹ̀ tó yẹ nípa kíkọ́ kòtò ìdaminù sí agbègbè náà tí gbogbo wàhálà yẹn tí yóò fi dópin. Ọ̀rọ̀ pọ̀ gan tó jẹ́ pé àwọn èèyàn sì ń kọminú pé ọ̀nà wo ni àwọn fẹ́ gbégbá ládùúgbò yìí, torí pé nǹkan tó ṣẹlẹ̀ sí wọn ó jẹ́ nǹkan tó jẹ́ pé inú ìpòrúru ọkàn òun ni àwọn sì wà báyìí. Iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Èkó wọ́n ti pín sọ̀wédowó fún àwọn mọ̀lẹ́bí ọlọ́pàá tó kú. Ọ̀rọ̀ ńlá rèé. Congratulations ló yẹ ká máa kí àwọn mọ̀lẹ́bí yẹn. Ìròyìn ọ̀hún sọ pé iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Èkó wọ́n ní wọ́n ti pín check, ìyẹn ìwé sọ̀wédowó fún àwọn mọ̀lẹ́bí ọlọ́pàá tí ó kú sẹ́nu iṣẹ́. Kọmíṣánná ọlọ́pàá nípínlẹ̀ Èkó Ìdòwú Ọmọ́wà lásìkò tó ń pín ìwé sọ̀wédowó náà, ó ṣàlàyé pé iléeṣẹ́ ọlọ́pàá wọ́n gbé ìgbésẹ̀ náà láti tu mọ̀lẹ́bí àwọn aláìsí tó ń ṣọ̀fọ̀ nínú. Ó ní iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ó pín owó tó tó mílíọ̀nù lọ́nà 28 náírà fún àwọn mọ̀lẹ́bí 88. Bẹ́ẹ̀ bá gbàgbé, àpapọ̀ àwọn òṣìṣẹ́ ọlọ́pàá tó kú lọ́dún 2020 lásìkò ìwọ́de EndSARS tí ọ̀kẹ́ àìmọye dúkìá tó sì ṣòfò dànù. Wọ́n ní bákan náà ni àwọn ọlọ́pàá mìíràn nípínlẹ̀ Èkó wọ́n tún kú lásìkò àwọn ìṣẹ̀lẹ̀ míì tó wáyé lẹ́yìn rògbòdìyàn EndSARS. Ìdí nìyẹn tí wọ́n fi sọ pé iléeṣẹ́ ọlọ́pàá wọ́n pín owó fún àwọn mọ̀lẹ́bí tó kú ní ẹnu iṣẹ́. Àwọn Fúlàní agbébọn wọn ni wọ́n tún ya wọ àgọ́ Ìgbìrà lọ́sùn, wọ́n jí géńdé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Ẹ̀já tó gbẹ́kúnrẹ́rẹ́ bó ṣe lọ. Wọ́n náà Fúlàní kan rèé tí wọ́n tún ti jẹ́ agbébọn tí wọ́n ya wọ àgọ́ Ìgbìrà nípínlẹ̀ Ọ̀ṣun, wọ́n jí géńdé ọkùnrin kan lọ. Ẹ̀gbọ́n ọkùnrin náà lẹ́kùnrẹ́rẹ́. Àwọn agbébọn tí wọ́n fura sí bíi Fúlàní wọ́n ní wọ́n ti jí ọmọkùnrin ẹni 30 ọdún kan, Mohammed Jubril, wọ́n náà ti jí gbé lọ ní àgọ́ Ìgbìrà tó wà nílùú Ìlá nípínlẹ̀ Ọ̀ṣun. Ẹnìkan tó jẹ́ olùgbé abúlé náà òun ló ṣàlàyé pé ní nǹkan bíi aago 12 òru ọjọ́rú Wednesday tó kọjá, ìyẹn ọjọ́ 12 oṣù kẹrin ọdún yìí ni àwọn agbébọn bíi mẹ́jọ náà dé. Ó ní kó tó di wípé wọ́n rí Mohammed gbé, àwọn olùgbé agbègbè náà wọ́n ti kọ́kọ́ dojú ìbọn kọ wọ́n tí ẹnìkan Hasan Jubril tó sì farapa gidi gan. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ wípé bí wọ́n ṣe gbé Mohammed ni wọ́n mórí lé ọ̀nà igbó kan tó jẹ́ ààlà Tó wà láàrin ìpínlẹ̀ Ọ̀ṣun àti ìpínlẹ̀ Kwara. Nígbà tó ń fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀, ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Ọ̀ṣun, Yẹmisí Ọ̀pálọ́lá, ó ṣàlàyé pé Sẹ́ríkì Fúlàní nílùú náà, Mohammed Kajibo, ló lọ́ọ́ fi ìṣẹ̀lẹ̀ náà tó àwọn ọlọ́pàá létí. Ọ̀pálọ́lá ní ọkùnrin náà ló jẹ́ kó di mímọ̀ pé láàrin aago 11 alẹ́ ọjọ́ 11 oṣù kẹrin ọdún yìí sí aago 12 àárọ̀ ọjọ́ 12 oṣù kẹrin bákan náà làwọn Fúlàní agbébọn náà ni wọ́n fi ṣiṣẹ́ ní àgọ́ Fúlàní ọ̀hún eléyìí tó wà níbi tá à ń sọ yìí. Ó ní pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ àwọn ọlọ́pàá àtàwọn ẹ̀ṣọ́ aláàbò Civilian Joint Task Force, wọ́n rí ọta ìbọn mẹ́ta nínú igbó tó wà ní agbègbè náà. Ọ̀pálọ́lá sọ síwájú pé àwọn ikọ̀ aláàbò wọ́n ti wà nínú igbó káàkiri báyìí láti ṣàwárí Mohammed àti láti fi páńpẹ́ òfin mú àwọn agbébọn náà. Ọ̀rọ̀ pọ̀ gan tí wọ́n sọ látara ìjínigbé tí wọ́n ló wáyé yìí. Ẹ rí i pé Elédùà nìkan òun ni kó máa ṣàánú wa o. Nítorí fóònù tó jí, wọ́n lu akẹ́kọ̀ọ́ fásitì ìlú Ilé-Ifẹ̀ pa. Tí ẹ bá gbàgbé àti sọ nǹkan tó jẹ mọ́ nǹkan báyìí rí, ṣùgbọ́n ẹ̀kúnrẹ́rẹ́ díẹ̀ ń bẹ àtàwọn ọ̀rọ̀ díẹ̀ tí wọ́n tún àtàṣì mọ́. Wọ́n ní nítorí fóònù tó jí, wọ́n lu akẹ́kọ̀ọ́ fásitì kan pa tó wà ní 500 level nílùú Ilé-Ifẹ̀. Nítorí fóònù lásán, àwọn jàǹdùkú kan wọ́n ní wọ́n ti lu akẹ́kọ̀ọ́ onípele tó parí, ìyẹn final year, ní fásitì Ifẹ̀. Wọ́n ní wọ́n ti lù pa o. Wọ́n ló jí fóònù tí kìí ṣe tiẹ̀. Àwọn ìwé ìròyìn tó dúró ń bẹ̀, bí wọ́n ṣe gbọ́ láwọn ìwé ìròyìn Aláròyé, wọ́n ní bọ́n ṣe gbọ́ ni pé ilé ìgbé àwọn akẹ́kọ̀ọ́, ìyẹn Awo Hall, ni wọ́n ti fẹ̀sùn kan akẹ́kọ̀ọ́ náà wípé ó ti jí fóònù ní ọjọ́ Ajé tó kọjá. Láti bẹ̀ ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní lù ú lálùbami, bíi wọ́n lù bíi bàrà. Wọ́n ní bí ilẹ̀ ni wọ́n ṣe lù. Ọjọ́ Tuesday, bí ilé ọjọ́ náà tó ṣe mọ́, ni wọ́n tún gbé lọ sí ibòmíì níbi tí wọ́n tún ti ń lù ú títí di ọ̀sán. Nígbà tí wọ́n rí i pé ẹ̀mí ti fẹ́ bọ́ lára rẹ̀ ni wọ́n sáré gbé lọ sí ilé ìwòsàn ẹ̀kọ́ṣẹ́ ìṣègùn kan ní ilé ìwé gíga náà, ìyẹn Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Teaching Hospital nílùú Ilé-Ifẹ̀. Ṣùgbọ́n ọmọkùnrin yìí kò tí ì gba ìtọ́jú kankan tí ó fi jáde láyé. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà ṣe háàhín háàhín tí wọ́n sì ń ṣe háà. Wọ́n wá ní gbogbo ẹ̀yin tẹ́ jákẹ́kọ̀ọ́, ìmọ̀ràn tí wọ́n fi síta fún yín ni pé ẹ má jẹ́ ká máa ṣe ìdájọ́ ní ọwọ́ ara wa, ẹ má jẹ́ ká máa gbé ìdájọ́ kalẹ̀ lọ́wọ́ ara wa, nítorí wípé lọ́pọ̀lọpọ̀ ìgbà tí ìdájọ́ bá wáyé tàbí tí ìṣẹ̀lẹ̀ bá ṣẹlẹ̀, ẹni ó bá dájọ́ lọ́wọ́ ara rẹ̀, wọ́n ní pónítọ̀hún yóò padà jẹ̀bi níwájú ìjọba. Ẹ̀yin yẹn wa, tá a bá ní ká bira wa léèrè, gbogbo ìgbà la máa ń fi ń béèrè ọ̀rọ̀ yìí wípé ìwà ọmọlúàbí ó ṣe kókó, ó dẹ̀ ṣe pàtàkì. Oníkálukú wa ni a ní nǹkan tí a gbọ́kànlé, oníkálukú wa la ní nǹkan tí à ń rò lọ́kàn, oníkálukú wa la ní ambition gẹ́gẹ́ bí àṣà olóyìnbó tí ó wà níwájú wa. Ẹ jẹ́ ká gbìyànjú láti jẹ́ wípé kájọ́ ọmọ ìlú rere. Ẹ jẹ́ ká gbìyànjú láti má ṣe jẹ́ ìkan lára ẹni tí yóò máa bàlú jẹ́. Ẹ jẹ́ ká gbìyànjú láti má ṣe jẹ́ ìkan lára ẹni tó jẹ́ pé ìfàsẹ́yìn orílẹ̀-èdè ni yóò máa wá, torí pé tí ìlú ò bá dùn, wọ́n ní bí ìgbẹ́ nílùú rí. Tí inú ilé ò bá fini lọ́kàn balẹ̀, ó jẹ́ nǹkan tó jẹ́ pé a ní lè sun oorun àsùnlésùká, a ní lè sun oorun àsùngbádùn. Ṣùgbọ́n tí ìfọ̀kànbalẹ̀ bá ti wà nínú ilé wa, ibo nínú ilé wa, òun náà ní orílẹ̀-èdè wa. Ibo lórílẹ̀-èdè wa, òun náà ní ibi tí a ti wá tàbí ibi tá à ń gbé. Ibi tá a ti wá tí mo mean, ó túmọ̀ sí pé àwọn tí ò sí Nàìjíríà tí wọ́n ń gbé ìta lọ́wọ́lọ́wọ́ àtàwọn tó wà nínú Nàìjíríà, gbogbo wa máa ń sọ, tí àjálù ńláńlá bá ṣẹlẹ̀, Ọlọ́run ò ní jẹ́ kó kàn wá. Tó àwọn tá a máa mú wá fún yín nínú ìròyìn lọ́tẹ̀ yìí nìyẹn o. Quadri Hamzat òun ló kọ́ mi. Ẹ ṣé o.
QH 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 Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́.
QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.